Àmẹ̀bọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ tó ń lọ yẹn, kí ló ṣẹlẹ̀ gangan? Yínká TNT, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ lẹ́nu tí ẹ máa ń gbà kò yẹ báyẹn. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, wàá ti fò síta, wàá ti máa sọ̀rọ̀, wàá máa sọ oríṣiríṣi, wàá máa ṣe wọ̀nrànràn wàràràn gbúrúrú bíi pé wọ́n nìkan ló wà lórí social media. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ìṣẹ̀ǹṣe, ọ̀nà ìṣẹ̀ǹṣe, ọ̀rọ̀ interview tán, interview tí Yínká Ayéfẹ́lẹ́ interview èèyàn, kí ni problem tiẹ̀? Kí ló kàn ẹ́ tó ti sáré tún ṣe pẹrẹrẹ síta, tó ti tún gba wájú, tó ti tún gbẹ̀yìn? And again náà, ó tún wá fẹ́ sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀ against àwọn kan bẹ̀ yẹn pé àwọn tó ń ṣe DNA, tó ń gbójú síta, àwọn tó ń ṣe kinní kan, tó ń alálábòsí ni ẹ́. Yínká TNT, alábòsí ni ẹ́, èké yọ fòrò imú kánpọ̀n, alábòsí ayérayé ni ẹ́. Ṣé o tún fìyẹn ta sí kí lorúkọ ẹ̀ nìyẹn, Oríyọmí Hamzat? Tó bá fẹ́ sọ̀rọ̀, èwo ni kó máa sọ̀rọ̀ indirectly? Ṣé wọ torí tiẹ̀ gangan ni wọ́n ṣe gbé kí lorúkọ ẹ̀ kalẹ̀ ni? Kí ni problem ẹ̀, Yínká TNT? Kí ni ìṣòro ayé ẹ̀? Tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí, ìwọ yìí ló máa kọ́kọ́ fò síta pẹ́rẹ́rẹ́rẹ́ púrúrúrúrú bí àṣà tó fẹ́ gbé ọmọ ẹ̀dìyẹ. Tó bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà, wàá sọ̀rọ̀ yẹn in manner way. Kì í ṣe pé wàá tún máa sọ, wàá tún máa lọ ta sí àwọn kan, wàá tún máa refer sí àwọn kan pé àwọn tó ń ṣe kinní kan nílé ọkọ, tó ń ṣe DNA, tó bímọ àlè, tó ń gbójú wọn jáde, tó ń ṣe kinní kan. Alábòsí ní Yínká TNT, àbòsí ló máa lù ẹ́ pa. Ìwọ ọmọ tíwájú ẹ̀ dàbí ọpọ́n ọpọ́n ifá yìí, alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́. Kí ni problem ẹ? O ti ń sáré interview Yínká Ayéfẹ́lẹ́ ní àárọ̀ yìí, ó dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó tún ta, ó ń ta, ó ń ta, ó ń ta sí ẹni tí kò yẹ kó ta sí. Yínká, ó máa tẹ́, ó máa tẹ́. Ẹnu ẹ tó fẹ́lẹ́ bí gba wàrà yẹn, ó máa tẹ́. Alábòsí nìyẹn. Kò sẹ́ni tó ní kó má sọ̀rọ̀, kò sẹ́ni tó ní kó má interview Yínká Ayéfẹ́lẹ́. Kí ló yẹ tó tún ta sí àwọn tí kò yẹ kó ta sí? Kí ni problem ẹ? Fine, Yínká Ayéfẹ́lẹ́ ṣebí ó mọ ẹni tó interview náà. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé ẹni yẹn jáde, ó ní láti provide èèyàn tó adúrú èèyàn tó ń sọ̀rọ̀ wípé òun pa èèyàn. Àwọn èèyàn tó pa yẹn, ṣé káwọn yẹn kàn waste just like that ni? Ṣọ́ lè pa family tiẹ̀ báyẹn? Ìwọ náà lọ gbọ́ interview tó ṣe lánàá náà. Irú ọ̀rọ̀ yẹn ti heavy jù láti gbé wá sórí afẹ́fẹ́. Àwọn ọ̀rọ̀ tó bá mọ̀ pé wọ́n á gbé jáde, tí wọ́n ò ní lè go straight to the point, tí wọ́n ò láyà láti gbé ojú ẹni yẹn jáde, wọ́n ò ní láti gbérú ọ̀rọ̀ yẹn wá sórí afẹ́fẹ́. Kí ló dé tí ò interview ẹ̀ lábẹ́ aṣọ? Kí ló dé tó lo kámẹ́rà? Kí ló dé tí Yínká Ayéfẹ́lẹ́ tó lo kámẹ́rà? Kí ló dé tó lo fídíò kámẹ́rà? Kí ló dé tí ò lo voice nìkan? Tó bá lo voice nìkan, tí ò gbé sórí fídíò, ojú Yínká Ayéfẹ́lẹ́ ni wọ́n rí, wọn ò rójú ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó believe pé ó smart, àbó believe pé ó mọ̀ than anybody? Ọ̀rọ̀ èèyàn pípa ni wọ́n ń sọ. Come here, come here, come here, come here, come here. Ọ̀rọ̀ èèyàn pípa ni wọ́n ń sọ wípé ó pààyàn, òun pààyàn, àwọn ń pààyàn bíi mẹ́jọ, wọ́n pààyàn bíi mẹ́sàn-án. You are now tell us rubbish pé ẹ kinní kan, àwọn kan tó ń ṣe DNA. Kí ló fọ̀rọ̀ DNA nínú ọ̀rọ̀ ritual? Yínká TNT, ó fẹ́ tẹ́, ó fẹ́ tẹ́, ó dẹ̀ máa tẹ́. Alábòsí ni ẹ o, alábòsí, èké, èké àdúgbò gidigidi gan ni ẹ, because ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ èèyàn pípa ni, pé wọ́n pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń yọkùn èèyàn, wọ́n fọkùn èèyàn ṣoògùn. Ó ní láti provide ẹ̀ náà. Ó yẹ káwọn ọlọ́pàá gan kí wọ́n kọ́ come out. Ó yẹ kán lè béèrè, kán béèrè lọ́wọ́ ẹ̀. Ó yẹ kán jáde síta, ó yẹ kán lọ sílé iṣẹ́ Yínká Ayéfẹ́lẹ́. Irú máa yẹn, ó yẹ kán gbé jáde, ó yẹ kán gbé jáde, kán gbójú ẹ̀ jáde, so that àwọn tó ń hùwà bàjẹ́, wọn á lè stop ẹ̀. Èèyàn pípa náà ń sọ náà. Yínká TNT, sórí ẹ̀ ò pé ni? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Are you okay? Are you normal? Ó tún wá ń béèrè lọ́wọ́ Yínká Ayéfẹ́lẹ́ yìí pé ẹ kinní kan, Ìyẹn lòun ò ṣẹbọ, òun ò ṣe tutù, òun ò ṣe kinní kan, òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe, kò sí kankan tó kàn ń pẹ̀lú ṣẹ̀ṣe. Yínká TNT, ẹ̀ bàtà ẹ̀ ń ró lákọlákọ tó dẹ̀ máa ya. Bàtà ẹ̀ ó ń ró lákọlákọ tó dẹ̀ máa ya. Wọ́n sọ pé wọ́n pààyàn, wọ́n interview èèyàn pé wọ́n pààyàn, ṣán lè pẹ́ bíi tiẹ̀? Ṣé wọ́n mọ àwọn family tó wà nínú àwọn tí bọ́ọ̀mà yẹn sọ? Ó lẹ́ni tóun fúnra rẹ̀ òun gan pa, ó ní kò sí lára àwọn tí òun kà. Ṣé ìlú tó wà, ṣán lè ṣerú nǹkan báyẹn kí wọ́n mú jẹ? Yínká TNT, ó wá ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ ritual, wọ́n ń sọ̀rọ̀ pọ́pààyàn, ó ń sọ̀rọ̀ DNA, wọ́n ń gbójú èèyàn jáde ìkíní kan, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ran wọ́n ran wọ́n ran wọn pa, tó yẹ pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ìwọ ló máa kọ́kọ́ fò síwájú pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ níwọ̀ táyà ẹgbẹ́ bí gba gúgúrú yìí. Kí ni problem ẹ? Kí ni ìṣòro ayé ẹ, Yínká TNT? Èèyàn ọ̀rọ̀ èèyàn pípa náà ń sọ, ó ti ń padà lọ́ta sí ẹ̀hún Oríyọmí Hamzat, òun ló ń ta sí yẹn. Ó dẹ̀ mọ̀ pé Oríyọmí Hamzat àti Yínká Ayéfẹ́lẹ́, wọn sí in good mood, wọn sí in good town. Ìkà dalérú dalérú, èké èké tójúbọlé ẹ̀rọ núrù ṣọ́pì ẹ̀ sí ṣọ́rọ̀ èèyàn pípa jọ̀rọ̀ olóko olóbò tó ń sọ. Báwo ló ṣe kàn ẹ́, Yínká TNT? Báwo ló ṣe kàn ẹ́? Ṣé program yẹn kàn ẹ́? Ìjọ́ wo ló ti interview Ayéfẹ́lẹ́ rí? Alábòsí, alábòsí, alábòmooru, èké ni ẹ́, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbà wàrà, èké òun ni ẹ́, Yínká TNT. Ṣé wọ́n dá radio station sílẹ̀ ni tó fi mọ̀ yìí pé àwọn kan wọ́n ń ṣe kí lorúkọ ẹ̀, wọ́n ń ṣe tí DNA o, wọ́n ń ṣe gbá, wọ́n ń gbójú àwọn èèyàn síta? Program kálukú yàtọ̀ọ̀tọ̀. Ọkọ àtìyàwó méjì tó jà tí wọ́n gbójú wọn síta tán bá wọn settle ẹ̀, ó yàtọ̀ sí nǹkan tó ń sọ yẹn. Orí ẹ̀ ò pé, you don't have sense, o ò ní sense. Ó kàn believe pé mọ̀rọ̀ sọ ni, o ò ní sense. Báwo lọ̀rọ̀ ritual, ọ̀rọ̀ pé wọ́n pààyàn, báwo ló ṣe papọ̀? Báwo ló ṣe papọ̀ mọ́ wọ́n ṣe DNA o? Tí ìbá ṣe pé kà ní ẹ̀bà sì jẹ́ ní Yínká TNT, dagboru dagboru, ẹlẹ́sẹ̀ dagboru, eléyín yíyọ, eléyín ejò. Kí ló mọ ẹ tó ń condemn Ayéfẹ́lẹ́? Ẹ sorry, ẹ̀hún kí lorúkọ ẹ̀, Oríyọmí Hamzat. Báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Ṣó papọ̀ ni, Yínká TNT? Ṣó papọ̀ ni? Ṣó papọ̀ ni? Dalérú dalérú ọwọ́ ara ẹ, ṣó papọ̀ ni? Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe because ọmọ iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, iṣẹ́ kan náà òun ni wọ́n jọ ń ṣe. Kí ló tó fẹ́ ba tó fẹ́, kí ló tó fẹ́ balẹ̀ ọlá jẹ́? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ ba tèèyàn kan jẹ́? Ìwọ ìkà burúkú, tó bá dẹ̀ ṣe tán, wàá níwà Ọlọ́run tí wọ́n fẹ́ lọ jíyìn fún lókè ó wà. Ìwọ náà mọ program tó ṣe láàárọ̀ yìí, ó dẹ̀ máa jẹ pàṣán ẹ̀, ó máa jẹ gbà ẹ̀, because iṣẹ́ tí Oríyọmí Hamzat ń ṣe ó yàtọ̀ síṣẹ́ tí Yínká Ayéfẹ́lẹ́ ń ṣe. Òun ó ti sáré fò jáde, ó ti sáré interview Yínká Ayéfẹ́lẹ́. Olórí burúkú ẹ̀, ìgbà tọ́rọ̀ kí lorúkọ ẹ̀, ọ̀rọ̀ Hamzat jáde ń bìbà, ṣó interview Hamzat? Alábòsí ọwọ́ ara ẹ̀, alábòsí ni ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti jẹ́ alábòsí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Èké yọ fòrò imú kọ́pọ̀n. Kí ló kàn ẹ́? Ṣé wọ́n ní radio station ni? Kí ni problem ẹ? Kí ni tiẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ló dé tí wọ́n fi lè gbójú àpàyàn síta? Kí ló dé tó ṣe máa máa hide ojú àpàyàn? Why, why, why tó ṣe máa máa hide ojú àpàyàn? Èké ni ẹ́, alábòsí ni ẹ́, dalérú dalérú ni ẹ́. Ìwọ obìnrin lásán àtẹ̀yìntọ̀ tó ń kó sáàrin àwọn ọkùnrin méjì, ó máa tẹ́, ó máa tẹ́, wọ́n dẹ̀ máa san ẹ nídìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n máa san ẹ nídìí tó bá ṣọ́ra ẹ. Ìwọ alábòsí burúkú yìí, bó ṣe ṣe náà nìyẹn láàrin àwọn Lizzy. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣèké kiri nìyẹn tó ń darí gbogbo wọn rú. Yínká TNT, yíwọ́ ẹ sọ̀hún, má dá sí ọ̀rọ̀ àwọn oní radio station, má dá sọ̀rọ̀ wọn. O ò mọ̀rọ̀ dá sí, o ò mọ̀rọ̀ sọ, o ò mọ̀rọ̀ sọ. Ojú kan ṣá òun ló máa ń rán. Ìwọ èké eléyìí gàjàgàjà bí asẹ́ ògì. Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Ṣọ́npì ẹ sí ni? Báwo ló ṣe kàn ẹ́? Ọ̀rọ̀ kan olóbó olóbò ló ń sọ, kí ló fi kàn ẹ́? Olórí burúkú ẹ, nígbà tí ó ṣe kí náà ti ń pè ní bìbà yìí tí wọn náà ta sí, tó fi orin àwọn sẹ̀lẹ̀ tó àbáwọn kérúbù àsìràfù tó fi kọrin ìkọkúkọ ń bí, tó fi kọrin ìkọkúkọ ń bí, ṣe bọ́ ṣe jáde sí ẹ nìyẹn.
Kí ló kàn yìí ní station? Sórí program ẹ ni wọ́n gbé program apààyàn wá ni? Sórí orí page ẹ̀ náà gbé program apààyàn wá? Báwo ni wọn ò ṣe lè ṣó òjò apààyàn, èèyàn tó ń confess pé àwọn ti pààyàn mẹ́jọ, àwọn pààyàn, ó dẹ̀ tún sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe pé àwọn oníṣẹ̀ṣe àwọn ń lò, àwọn ń yọkàn èèyàn? Kí ló dé tí wọ́n lè gbójú orú èèyàn, wọ́n lè gbójú orú èèyàn báyẹn jáde? Àwọn tí irú nǹkan báyẹn kàn, tí wọ́n pa ọmọ wọn, tí wọ́n pa ìyá wọn, tí wọ́n pa bàbá wọn, irú àwọn èèyàn wo ni wọ́n mọ̀ tí wọ́n ti pa? Àwọn wo ló mọ̀ tó jẹ́ pé àwọn èèyàn wọn, àwọn èèyàn tí wọ́n ti mú, tí wọ́n ti pa? Olórí burúkú, ẹlẹ́nu gájagàja, ẹlẹ́nu gájagàja, eléyín wọ́pọ̀. Kí ló kan tiẹ̀ pẹ̀lú gbogbo pé wọ́n, kí ló dé tí wọ́n fi lè gbójú ẹ̀ síta? Program tí Oríyọmí Hamzat ń ṣe, Oríyọmí Hamzat ó ní right láti gbójú àwọn tó ń gbé jáde, ó ní right láti gbójú wọn jáde ni. Àwọn yẹn willingly lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat ni pé àwọn gbé case wá. Kí ni tiẹ̀ pẹ̀lú pé wọ́n ṣe DNA, wọ́n gbójú ẹni tí wọ́n rape jáde? Báwo ni wọ́n ṣe ní gbójú èèyàn tí wọ́n bá rape jáde? Èèyàn tó rape, báwo ni wọ́n ṣe ní gbójú ẹ̀ jáde? Ṣé kó cover ojú ẹ̀ kó tún máa rape àwọn ọmọ lọ nínú ìlú, nínú àdúgbò, ìlú tó wà? Téèyàn bá rape ní UK, ṣé wọ́n máa ń fi wọ́n sílẹ̀, wọ́n máa ń lọ lọ́fẹ̀ẹ́ lófò ni. Wọn ò kí ń gbé nínú news, wọn ò kí ń gbójú ẹ̀ síta. Alábòsí, èké, èké burúkú, alábòsí. Ó tún bẹ̀rẹ̀ àbòsí lórí ọ̀rọ̀ Yínká tí ẹ̀ Ayéfẹ́lẹ́ àti Oríyọmí Hamzat. Ó tún bẹ̀rẹ̀ àbòsí. Wàá jẹ pàṣán, wàá jẹ gba, orí ẹ̀ burú.
Yínká Ayéfẹ́lẹ́, come over here, wàá gbọ́ torí ẹ. Mo rí àwọn fídíò kan ní orí ayélujára tó ń jà ràyìnràyìn nípa yí pé wọ́n fi èèyàn, wọ́n fi ń bọ òòṣà. Òun ló gbé mi jáde. Mo dẹ̀ rí lórí àwọn platform àwọn ẹlẹ́sìn kan, kódà kan ẹlòmíì kan tún gé picture tèmi náà síbẹ̀, tó gbé síbẹ̀, òun ló jẹ́ ń jáde. Àkọ́kọ́, kí n tó play fídíò yẹn, máa kọ́kọ́ jẹ́ kẹ́ kọ́kọ́ wo interview tí Yínká Ayéfẹ́lẹ́ tó ṣe fún ẹni tó sọ pé wọ́n máa ń fi èèyàn ń bọ òòṣà. Ó yẹ wo fídíò yẹn.
Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹ nígbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló black.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlàsán, òrìṣà lásán gbà going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì ní iṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún, ẹ̀jẹ̀ obìnrin ló máa ń béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tó máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tó máa ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí kí bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé, tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tó máa ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Ṣe ti wá rí fídíò yẹn? Ṣe rí Yínká Ayéfẹ́lẹ́, jẹ́ kọ́kọ́ sọ nǹkan kan fún ẹ náà. Sórí àwọn èèyàn máa ń pòwe kan, wọ́n ní ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, jẹ́ kán rí mi. Ọlọ́run ò tí ì ṣetán láti fẹ́ fihàn hàn ni. Kò dìgbà tó bá ba tèèyàn jẹ́ kó tó lè kọ́lọ́run tó lè fi ẹ́ hàn. Kò dìgbà tó bá ba tèèyàn jẹ́ kọ́lọ́run tó lè fi ẹ́ hàn. Ṣe bí bàbá yìí, Alhaji Oríyọmí Hamzat, ó ń ṣe program, good program, tí gbogbo èèyàn dẹ̀ ń listen sí, tí wọ́n fi ń gbóríyìn fún. Ó fẹ́ kí wọ́n gbókìkí iléeṣẹ́ kọ́ máa gbókìkí iléeṣẹ́ tiwọ́ náà pé ah, ó mú nǹkan kan gbà, ó mú ètò kan gbà kan gbì wá tó dìbò, ó wá fẹ́ tara nǹkan yẹn, ó wá fẹ́ tara ẹ̀ ba ìṣẹ̀ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn alálẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ ilẹ̀ wa, wọn ò ní gbà fún ẹ. Yínká Ayéfẹ́lẹ́, wọn ò ní gbà fún ẹ.
Nítorí pé ẹni tó interview yẹn, òun sọ̀rọ̀ sí lẹ́nu, òun sọ pé ẹni yẹn wípé ó ti ṣẹ̀wọ̀n rí, ó ti ẹ̀wọ̀n mélòó lẹ ti ṣe rí, ó ti ṣẹ̀wọ̀n rí, èèyàn mélòó lẹ ti parí. Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí lẹ́nu. Èèyàn tó bá lọ wo fídíò yìí, tó bá wo fídíò yìí dáadáa, á mọ̀ pé ìwọ ló ń sọ̀rọ̀ sí ẹni yẹn lẹ́nu. Lóòótọ́ lóòótọ́ lódodo, mi ì sọ pé àwọn ẹni bí òsì tí wọ́n máa ń lo èèyàn fún ritual, tí wọ́n máa ń lo èèyàn fún àti wá agbára. Kì í ṣe pé bóyá kò sí àwọn èèyàn bí fún bẹ́ẹ̀ tí pé bóyá wọ́n fẹ́ bọ òòṣà. Èmi ò tí ẹ̀fà gbọ́ rí, mi ì tirẹ̀ tí ẹ̀fà rí rí wípé èèyàn ló fi ń bọ òòṣà. Ṣé Ògún ló máa fi èèyàn ń bọ ni? Ṣé Ọbàtálá ló máa fi èèyàn ń bọ ni? Àbọ̀balúayé ló máa fi èèyàn ń bọ ni? Àbí Ṣàngó ló máa fi èèyàn ń bọ ni? Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ẹ̀mí gan tẹ́ ń gbé ọ̀rọ̀ yìí kiri, ẹ̀yin gan fúnra ẹ̀yin gan mọ̀ pé irọ́ ló wà nídìí ọ̀rọ̀ yìí, irọ́ ló wà nídìí ẹ̀. Ṣe wá rí orú ẹni báyìí, orú ẹni tó sọ̀rọ̀ yẹn, ó dárúkọ òòṣà ni, kò sọ pé òòṣà báyìí ni òun lòun pa àwọn èèyàn fún. Ṣe rí ẹni yìí, ẹ mú dáadáa bó ṣe wà yẹn, ó fi àwọn èèyàn, ó fi wọ́n ṣoògùn owó ni. Ó ń pa àwọn èèyàn, ó fi ń ṣe ritual fún àwọn èèyàn ni. Ṣe ń gbọ́ mi sí? Wọ́n ń bẹ̀ lọ́wẹ̀ ni ipe à dákọ̀ ẹjọ́ afẹ́ bàbá afẹ́ dolówó, kó máa mú àwọn èèyàn kó lọ máa ẹgbọ́n. Ó ní àwọn olóhùn ní àwọn boys tó máa lọ mú àwọn obìnrin tó máa lọ fògùn kàn wọ́n. Àbí kó jẹ́ wípé ó ní òòṣà kan tí òun àtàwọn ẹbí ẹ̀ tí wọ́n gbé lẹ̀rọ nínú ilé tí wọ́n, òun àtàwọn ẹbí ẹ̀ tí wọ́n gbé lẹ̀rọ, tó yẹ pé tí wọ́n ń pa èèyàn fún. Ipe bóyá ní òòṣà kan wà nílẹ̀ Yorùbá yìí tó yẹ pé tí wọ́n fi èèyàn ń bọ, kò sí, irọ́ ló wà bẹ́ẹ̀. Sórí ìwọ Yínká Ayéfẹ́lẹ́, ìwọ gangan mo wá bá lọ́rọ̀ tó ti yẹ. Sórí ẹni tí ó gbé wá yẹn, tẹjọ́ ṣe rehearsal yẹn, kẹtọ́ wá ṣẹ̀ wá máa ṣe tíátà ní lójú lórí afẹ́fẹ́ yẹn, tẹ́tí kọ́ jọ ṣe rehearsal yẹn, mi ìbá yẹn lọ́rọ̀ rárá. Ìwọ gangan mo bá lọ́rọ̀. Sórí Yínká Ayéfẹ́lẹ́, mo fún ẹ ní 7 days, mo fẹ́ kó provide ẹni yẹn tó sọ pé òun pa àwọn èèyàn 78, tó dẹ̀ filẹ̀, tó dẹ̀ jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàfíà. Ṣé bí Alhaji Oríyọmí Hamzat ṣé bá ń ṣe program tiwọn nìyẹn tí gbogbo ẹ̀ fi ń dún, tí ayé fi ń gbóríyìn fún wọn? Ṣé bí wọ́n ṣe ṣe program tiwọn nìyẹn? Sórí ìwọ Yínká Ayéfẹ́lẹ́, kò sígbà tí ìwọ gan fúnra ẹ̀ gan ò ní gbẹnu, tí ò ní gbẹnu sí mic. Ìwọ gan máa pàpà gbẹnu sí mic lọ kọ́lẹ̀ níbi tájọ́ ń bọ̀rọ̀ yìí lọ. Mo wá fún ẹ 7 days kó lọ fi provide ẹni yẹn. Tó bá provide ẹni yẹn, kó wá sọ òòṣà tí òun pa àwọn èèyàn fún. Ẹ̀hẹ́n, tó bá ti dárúkọ òòṣà yẹn, tó bá ti jẹ́ mọ́ òòṣà ilẹ̀ Yorùbá táwa ń bọ, kò sí wàhálà, kó máa lọ láyé àtàlàfíà. Tó bá wù ìjọba ni kíjọba ṣe fún. Àwọn oníṣẹ̀ṣe ò ní nǹkan kan láti fi ṣe. Ṣùgbọ́n tí ò bá jáde láti wá sọ orúkọ òòṣà yẹn, Yínká Ayéfẹ́lẹ́, kò ń ṣèkọ̀ tó respect ló máa bá. Mo fifá búra, mo fifá tí mo nígbàgbọ́ nú ẹ̀, mo fi búra. Èmi Anaconda mo sọ bẹ́ẹ̀. Kò ń ṣèkọ̀ tó respect ló máa bá mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ní Prophet Anaconda. Ibà àṣegùn à ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.
Ṣé orí pò tiẹ̀ tún dárúkọ Amẹ̀bọ lásán wípé àwọn tó ń gbé fídíò wá fámẹ̀bọ, àwa máa cast ẹ dọjọ́ kú ẹ̀yìn, wàá fẹ́ kú, wàá ló béèrè tó bẹ́ẹ̀ lórí kan nìyí. Wo, wọ́n máa cast ẹ bá ṣe tó bá ṣe ń parọ́ tó ń mú lámbà lẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe máa jáde, wọ́n ṣe máa cast ẹ kú, wọ́n á fẹ́ cast ẹ pa lórí ìkànnì. Wo, wàá gbọ̀n jìnnìjìnnìjìnnì. Wò tó ẹ̀yin èèyàn wa gbogbo tẹ́ ń gbé, tẹ́ ẹ wá ba irú ẹ̀jẹ̀ lórí péjì Amẹ̀bọ, ẹ máa ṣe kò màmá ní bàjẹ́ fún yín, á màmá bá mi dá fún yín kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ máa kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Lásàrù, wàá fẹ́ kú, wàá fẹ́ la wèrè. Wo, mú tẹ̀lé kí n sọ fún ẹ, ibi tó ti ń debunk gbogbo rọ́ tó ná pamọ́ ẹ. Ó rí cream tó fi ń pa ọwọ́ ẹ, bóyá ó ti tán ni àbí bóyá ó ti expire, tètè máa lọ fi pa o. Gbogbo ọwọ́ ẹ ló tún ti ń yọ knuckles yẹn, o ti ní knuckles o. Gbogbo ọwọ́ ẹ ti ń yọ three colour, four colour o. Ṣó ti gbọ́? Àwọn kinní tó máa fi ń pa, tètè lọ́ tó fi pa ò rí bọ́wọ́ ẹ̀ ṣe rí bó ṣe ń ṣe ṣò. Wèrè olóbùkún onírọ̀ ayé, wàá fẹ́ kú. Oníkan lọ gbé fámẹ́bọ̀, ó mọ̀ pé network Amẹ̀bọ bad, kò sí Amẹ̀bọ, kò sí íńtánẹ́ẹ̀tì mọ́ lọ́wọ́ yìí. Ìwọ náà rogun lọ́gbọ̀n èèyàn tó máa ń wá sórí péjì tiwa, wọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti gé everybody wọn létí lọ. Kán bá dọ́dọ̀ Amẹ̀bọ, wọn ò tí ì lè wà alright.
Aláwàláì, no be tẹnutẹnu, na confam. Àwọn èèyàn gan tó yẹ pé possible ní kán máa sọ lórí page, kán máa sọ káàkiri pé, "Ah, no amebo, no Facebook, no amebo, no Facebook." Ìwọ ti ríbi tó yẹ pé téèyàn ò bá tí ì jí báyìí, o mọ kámẹ́bọ má ti jí kó má tí ì post nǹkan kan. Àwọn èèyàn ti máa wò pé, "Ah ah, gbogbo èdè wa ṣe gbogbo ẹ ṣe wá dá tíátíá báyìí." Ọlọ́run Elédùmarè gbọ́. Èmi gan tí mo ní mo ya mọ́ńkẹ́ orí Instagram láti bí ọjọ́ 3 kan báyìí, mi ì dé bẹ́ẹ̀ mọ́ torí pé mi ì rí page amẹ́bọ̀. Ó dá ọmọ kíta dá páópáó bí kan kan sọ pé no movement, no movement o, ẹ má jáde lé o, kán wá ní kẹ́ ẹ dúró sílé, kí wọ́n dẹ̀ ní nǹkan tó wá important tó fẹ́ lọ mú tó ọmọ bá rẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀ gangan gan lọ̀rọ̀ amẹ̀bọ ṣe rí. Kò sí amẹ̀bọ, kò sí anywhere, kò sí nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì, kò sí amẹ̀bọ báyìí, everywhere máa dá, ó máa gbẹ táìtáì. Gbẹgbẹ gbogbo tí wọ́n ń ṣe yẹn, àwa ń gbádùn ẹ gidigidi, ká lè máa cast ẹ, kán máa gbé gbogbo rọ̀ wèrè tó ń pa, kán máa gbé síta. Ṣé bó ti rí? Àwọn èèyàn kan àtẹ pé jẹ́jẹ́ wọn náà dúró, wọn ò ní wá sàn kankan o, wọ́n kàn lè comment. Ẹlòmíì ni wọ́n lè má comment, á kàn wò wá, á rẹ́rìn, á máa bá tiẹ̀ lọ. Sórí láti ìgbà tó ti wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe ládàá, àwọn èèyàn náà wò pé, "Àà, kí ló dé? Àmọ́ wèrè yìí nà ó, irọ́ ìpọ̀jù, má fi rọ́ọ̀bà ayé jẹ́." Ibi tó ti máa mọ̀ ní wípé ó ti ṣòfò sínú ayé. Imagine káwọn tẹ́ jọ lọ hajj, hajj tó lọ ní past tense, àwọn oore past tense ló máa ń mú wá, àwọn ògo ayé àtijọ́, ohun tó ṣe láti 2018, káwọn èèyàn kan bẹ́ẹ̀ tọ́jú picture ẹ̀ débi pé ìgbà tó fẹ́ wá parọ́ kú fún, ó fẹ́ fi rọ́ọ̀bà ayé àti etí wa jẹ́, wọ́n wá bẹ́ẹ̀ gbé picture àti 228 jáde. Ó rí páyé ẹ̀ ti ta wọmọ ẹ̀, ó rí pé tí ẹ ti bàjẹ́. Mẹ́kà tó lọ tó lè lọ́mọ yìí tó ti lọ mọ́kà gbẹ̀yìn rẹ̀ pé 2018 yẹn náà ló kà á. Ọmọ tó bá bí ní 2018 á ti mọ gbogbo family, á ti mọ grandpa, á ti mọ grandma ẹ̀. O ò lè lọ́mọ náà, ó tún wá ṣì ń sọ̀rọ̀ yẹn fífi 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 VIP, wèrè oní VIP, wèrè afọ̀ẹsẹ̀, wèrè fọ̀sẹ̀fọ̀sẹ̀ ní Mile 12. Sórí rọ Mile 12 yẹn náà, a sì máa ráwọn ìyá lọ́jà Mile 12 táwọn yẹn náà máa bínú wá síta, táwọn máa ní irọ́ ló ń pa, táwọn yẹn náà máa wá sọ títí wọn. Ohun tó fi máa wọn tó jọ tẹ̀lé lọ hajj, tó fi wá debunk irọ́ ẹ̀, wọ́n tún ṣì ń bọ̀ wá debunk irọ́ Mile 12 tó pa. Wàláì, àní mo ti sọ fún ẹ pé wèrè tó ń ṣe ìwọ ló jẹ́ kán cast fake transfer tó lọ ṣe lẹ́kọ̀ọ́ bọ́ ò kí máa ń gbọ́ràn ẹ́. Lásàrù, ó kì í máa ń gbọ́ràn. Àwíkáwí àti ẹ̀mọ́rùmúra tó wá mú lẹ́nu ọjọ́ mẹ́ta jọ, gèlè tó wé sórí lọ́jọ́ tó wọ wáìnì yẹn, ṣé gèlè ní àbí fìlà àbí oṣù àǹkárá odindi ọ̀pá márùn ló fi wé scarf? Ológe, ológe òdì. Ìwọ ló jẹ́ pé gbogbo ayé, kò séèyàn tó wo tó wà lórí íńtánẹ́ẹ̀tì wọn mọ̀ pé o ti ní psychiatric problem. Ẹ́ wọ́n ń pa irọ́, irọ́ burúkú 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 burúkú. Ọmọ kan tó wá tẹ̀ máa fọ́ nínú ọ̀rọ̀ sí mi ni pé tó bá ti wá cast ẹ̀, tó mọ̀ pé irọ́ yìí àwọn èèyàn ti ba ayé, wọ́n ti mọ̀ pé irọ́ gidigidi ló ń ka, táṣìírí ẹ̀ ti tú gidi, wà tún wá padà wá, wà tún máa analyse ẹ̀, wà tún máa wá ṣàlàyé ẹ̀. Ìwọ tó ní VVIP wà Mẹ́ka, yàwó etí ẹ̀ tí lọ mọ́ká rí, àwọn náà ṣàláwọn tó lọ mọ́ká tó dé àgbọn tó sọ yẹ. Ìwọ tó ní ọba Saudi ló ń jókòó lé nígbà táwọn tẹ̀ ẹ̀jọ́ lọ àjì wá wá tán wá gbé ẹ síta, ibi tó ti ń jó pàlóńgò ẹ́, ibi tó ti ń jó ẹ, kí náà ṣe máa ń pa àwọn orin tó ń kọ́ ń sìn, ibi tó ti ń jó tán wá gbé síta, ó tún wá padà wá, ó tún wá ní ohun tó sọ kọ́ nìyẹn wípé ẹ airline téèyàn bá wọ̀ òun ni VVVVIP. Ọmọ yìí ó ti ń sinwin o, wàláì ó ti ń sinwin, bàbá wèrè jọ confam wèrè nìyẹn. Ká ní kò ṣe ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ni àrímà tún ṣàdúrà fẹ́yìn tí yí jàre. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé, gbogbo ẹ̀yin tẹ́ ń mú irú ẹ̀ tẹ́ wá bá wa jà lórí ìkànnì wa, kò ní kú, ẹ̀ ní kú, kò ní sú yí, kò ní rẹ̀ ẹ̀ rówó ṣe dátà o. Àwọn yóò dé kọ́sàlẹ̀ àpò. Ọmọ òfò, ó fẹ́ ba ayé jẹ́ fún wa. Ká ní kò ṣe pé àwọn èèyàn tó máa ń wá cast ẹ̀ ní tó máa wá ba ṣó irọ́ ẹ̀jẹ̀, á fẹ́ sọ fún wa wípé tó bá wọ plane báyìí, wà dójú òfurufú, wà rọ́ lọ́wọ́n ọba. Á fẹ́ sọ fún wa wípé in fact, ẹran dídín náà kó sínú agolo sardine. Ọmọ òṣì ẹ ti lọ ti ba ayé ẹ̀jẹ̀.
Nígbà tó ń lọ yàwó ẹtù
Ọ̀gbẹ́ni, àwọn ọ́ìlì tó fi ń pa owó ẹ̀ lọ́ máa fi wọ́n lọ fún túmọ̀ fún pa o. Gbogbo owó ẹ̀ ló ti ń dúdú káàkiri káàkiri, ló ti wọ́n náà kù sí yẹn o.
O gbọ́?
Òun ló ní bá fún wípé aṣọ ni mò ń tà.
Olóbùkún ẹ̀ bẹ́ẹ̀ náà ló gbé àǹtí wèrè kan.
Ready to wear.
Àwọn yẹn dàbí ẹni tíbi ti pakú tó gbé wọn lọ sórí ilé mi kàn wọ́n ẹran níbi tí ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́ bọ̀ tí mo wá wò wèrè tó ń ṣe iná tó kábẹ́ ẹ̀ dá sí.
Ìlú Canada ni mo wà ní Hamilton. Ṣé wá rí any country, ẹ pè mí, màá bá yín pack ẹ̀, màá bá yín post ẹ̀.
Sister, sister, ẹ wo gate yín ga jù yín lọ. Wo sister tán wá láti ìlú òyìnbó wọn ṣe rí.
Ẹ nídìí àti wá tailor kiri.
Wàǹkárá olórí burúkú tán wọ̀.
Very soon màá ní ti tàwọn daddy mi náà.
Ẹ̀ Ọlọ́run bí ó ti máa ń rí gbogbo àwọn tó máa ń lọ ń kó tó máa fi ń ṣe.
Ẹni tí mò ń rí sẹ́gbẹ̀ẹ́ tí mò ń ṣe.
Ó lè nísinmi o, ìsinmi ti jìnnà sí Ọlọ́run.
Ẹ wo, mo ti tú ọjà tú ọjà fún àwọn èèyàn.
Gbogbo ètò tiẹ̀ kó rẹ̀ sí. Èmi ò mọ̀ bóyá fẹ́ ní long life gan láti live life àbí láti fi tọ́ mọ́.
Mo ẹ̀ṣẹ̀ wá ń repack repack. Ẹ rí pé àwọn ẹlòmíì, àwọn míì ti wà nù láìlọ̀.
Torí nígbà míì náà, téèyàn bá níyàn ro tèmi, èèyàn tún máa ro tàwọn ẹlòmíì mọ́ téèyàn wọ́n lè má dàbí pé ìka bí amọ̀ lèèyàn owó mọ̀ yìí.
So mo ní láti máa repack wọn padà sáyé ẹ̀, kò ṣe tò
Ah, ó mọ̀ ga o.
Àwọn míì rè ẹ wo, mi tí kò wọn tán lẹ̀.
Eh?
Ṣẹ́ni mi tí kò tán adẹ̀tún ni.
Àwọn èèyàn náà ń gbẹ́bí náà ń gbára wọn síta àmì tó bí ẹ àbáníkábẹ́ tojúbọlé family house yín lọ kán wá gbé ẹ bóyá tó bá tẹ̀lé wọn lọ́rùn lọ lẹ́rọ̀ bóyá kán mú ṣéènì kan fi so ẹlẹ́sìn àtọwọ́ torí ó nídìí abẹ́rẹ́.
Mo tún mo fi mo fún àwọn èèyàn ní sample. Àwọn tó fẹ́ rà náà tún fún tó ní kálukú dẹ̀ select títí Ẹ̀yin náà wá select títí yín. Ẹ pè mí Video call. When it comes to business issue, màá ṣe video call pẹ̀lú yín.
Wèrè fífi fífi IP. Ó kà sí wèrè ó táṣìírí ẹ wò ó ní ẹ tó wà gbé kẹgbẹ́ má bẹ̀ mú má bẹ̀ kú lọ́wọ́ wa.
Bọ̀sẹ̀ bàbá mi rajà, ó máa dán ẹlẹ́dàá mi Kẹ́kọ̀ọ́ pè mí video call kẹ́ má rajà. Ẹ bá mi rajà, ẹ ṣàánú mi o.
Òun ọgbẹ́ máa bá òṣèré ọgbà lọ́wọ́.
Ẹ bá mi rajà, any size tẹ bá fẹ́.
Nǹkan táwa sọ fún ẹ ni pé yé parọ́ mọ́.
Ẹ ti rí àwọn tí mo display. I still have a lot of design.
O ti gbọ́?
I have more than 100 design.
Stop láti máa parọ́, irọ́ tó ń pa yìí ti pọ̀ jù ọmọ ẹran.
More than 100, and I have different different colours. So I don't even know, sometimes I don't know which one to display. Ìgbà míì mi ní mọ tó yẹ kí n display because èmi gan wà confused. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó wọn ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So that is why ẹ pè mí video call. But tẹ́ bàbá mi rajà, ó máa dẹ lẹ́dàá mi. Tẹ́ bá ti pè mí video call, kẹ́ mọ̀ pé ti ready àti rajà, ọjà mi ò wọ́n. Tẹ́ bá select púpọ̀ gan, máa tún reduce the price ẹ̀ fún yín. Máa reduce price ẹ̀. Tẹ́ bá ra 10, máa fún yín ní free shipping. Tẹ́ bá ti lè ra 10, free shipping ló máa bá dé tẹ́ bá ra 10. But tẹ́ bá ra five, shipping yẹn a máa ṣe ní 50-50. Tẹ́ bá ti ra five, tẹ́ bá ra five, owó shipping a máa ṣe ní 50-50 tẹ́ bá ra five lọ́wọ́ mi. And it's not expensive. And àwọn gíní gidi, Kampala àdìrẹ gidi ni mò ń lò. Òun làwọn aṣọ mi ready to wear. Mo ní àwọn míì tó jẹ́ pé stone ni ó ṣe kí ni, ó kún gbogbo ẹ̀. Mo ní àwọn tó dẹ̀ jẹ́ pé kìdẹ̀ ṣe àwọn gbọ̀n yẹ̀rìyẹ̀rì stone. Mo ní mi tó yẹ pé sequence ni wọ́n fi design ẹ̀. Mo ní mi tó yẹ pé wọ́n kóṣẹ́ sí ni. Mo ní mi tó jẹ́ wípé aṣọ òkè òun ni wọ́n fi design yẹn. Mo ní mini gown, mini gown, mo ní long gown. Tẹ bá jẹ́yàn gíga, size yín wà. Ẹ jẹ́yàn tó lómi lára, size yín wà. Kò sírú size tẹ fẹ́ tí mi ò ní. Tẹ bá kàn fẹ́ àwọn materials Kampala náà, mo ní wọn lóríṣiríṣi colour, àwọn lovely lovely colour. Ẹ jẹ́ kí n fi wọ́n hàn yín. Ẹ jẹ́ o, òun mọ mi táyé ẹ̀wà bá mi ra o. Ẹ wọlé báyìí, materials Kampala ni, materials Kampala. Ègélé ẹ ti jábọ́. Òun ni materials Kampala ni. Ẹbí kan ò ló gbé bẹ́ẹ̀ ṣe ń wò yìí. And I have colour, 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 colour for it, and it's very good, very nice, very lovely. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Gbogbo àwọn búbù mi yìí, ẹ lè lo àwọn gown mi, ẹ lè lo lásìkò tútù yìí. Ẹ máa wọ ṣòkòtò sísàlẹ̀, ẹ dẹ̀ wọ polo short hand, ẹ wọ sísàlẹ̀, wá wọ sórí ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé òtútù mú yẹn, ẹ lè wọ́ lọ sí party. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ má tún wá gbàgbé gbogbo product iléeṣẹ́ TL Natural Herbal. Mo fẹ́ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń patronize iléeṣẹ́ TL Natural Herbal, because àwọn èèyàn ń pè mí, wọ́n fún mi ní testimony, wọ́n dẹ̀ rajà iléeṣẹ́ TL. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ṣẹ́rí àwọn nǹkan tó ń ṣe ní iléeṣẹ́ TL Natural Herbal, àwọn ní àwọn àgbo, àwọn ètè mi àtàwọn ọmọ mi lẹ́mọ̀ pọ́nmọ dọ́sìnì làwọn ọmọ mi. Àgbo jẹ̀díjẹ̀dí original, especially fún àwọn ọkùnrin tí jẹ̀dí ti pa iléeṣẹ́ wọn, tí jẹ̀dí ti pọ̀ lára wọn. Nǹkan tẹ́ máa lò nìyí, jẹ̀díjẹ̀dí yẹn máa disappear. Àwọn òbí ìyá ẹ̀, ibo ló ti bọ̀ tí ò lókun lọ́rùn? Ah, bó bá bẹ́ wá bẹ́ padà, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ohun tẹ́ máa lò ní, ẹ máa ya jẹ̀díjẹ̀dí yẹn, tẹ́ máa fojú yín rí. Mo fi ọwọ́ ẹ̀, mo fi sọ̀yà fún yín. Òun ní jẹ̀dí olómi lélẹ̀ tẹ́ lè soak eléyìí, bó ṣe wà yá soak ẹ̀kú ni. It's a matter of time tí táàmù lọ́ba ti ṣáǹsì ẹ̀ nígi lọ́wọ́ mi mọ́. Òun lélẹ̀, ó ń ṣiṣẹ́ confam gidi. Bákan náà, wọ́n ní àgúnmu diabetes. Ẹ̀rí nylon ni mo fi dì sí. Àgbo lẹ̀ wò ń bẹ̀, àgbo kó tó tán, mo ti ṣe kí ni, mo tún ti order fún mi tuntun tuntun, ó kún bẹ̀. So ẹ pè mí. Òun ní àwọn àgúnmu ṣẹ́tìrí, àgúnmu lélẹ̀, àgúnmu lélẹ̀. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú wọn ṣe bó ṣe wà, and they are all used for me. Òun ní ti BP lélẹ̀, high blood pressure. Ṣẹ́tìrí tí bá sọ fún yín pàgbó ló wà bẹ́ẹ̀, trust me. Òun ní Òun ní àwọn àgúnmu lóríṣiríṣi ṣẹtiri ti flat tummy, because I have big tummy, so ti flat tummy ní oyin ni mo máa fi ń la. Ó dẹ̀ ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ pátápátá ló confam, ló ń ṣiṣẹ́. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra body cream, ṣé tí o bá lo ṣọ gidi, tí o bá lo cream, kò dáa o. Ẹ gbọ́dọ̀ make sure wípé ẹ tọ́jú cream ẹ, skin yín kó jáde síta, kó lè gbé ògo iṣẹ́ aṣọ tẹ́ bá wọ̀ yẹn, kó lè gbé yọ. Ibi wà lẹ ti lè get àwọn body cream tó wà pàtí, body soap, body cleanser. Ẹ tún pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, iléeṣẹ́ Danari Skin Care ni. Mo kọ pé ní tẹ́ bá ṣe raṣọ àsìkò, ẹ máa lo body cream tó dáa, ẹ dẹ̀ tún máa treat jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin daddy, ẹ̀yin náà máa ṣe kí ni? Ẹ máa lo àgúnmu man power tó jẹ́ pé ẹ mẹ́rin, ẹ márùn, ẹ ṣì wà ń bẹ̀, ẹ tí ṣe kí ni, ẹ tí ṣì wọ́ ṣẹ́, ó máa ṣìnàwó síbẹ̀ ni. Ọmọ orogun ni, ó máa nà wọ̀n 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 síbẹ̀ ni. So ẹ pè mí, ojú òní tìyìn. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra bàtà àti báàgì náà, yẹn náà tún wà. Anything, gbogbo lówó ní Lady K, gbogbo lówó. Mò ń kí yín, mò ń kí yín, ẹ patronize mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bàtà àti bàtà, mò ń bá wọn polówó yẹn ni o, ìyẹn náà wà available. Àgbo, mò ń bá wọn polówó ẹ̀, but èmi láṣọ Lady K ló ń tà. Spiritual items, Lady K. Ẹ fẹ́ ra lọ́fíńdà, ẹ fẹ́ ra ọṣẹ, ẹ fẹ́ ra oyin original, oyin gan, ẹ fẹ́ ra àwọn perf, lọ́fíńdà, Holy Michael, Saint Michael, back to sender, ọ̀nàlà, Miss Paris, ọṣẹ, anything spiritual products, Lady K ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtúmọ̀ pàdé alpha. Ẹ gbádùn àwọn show yẹn àbí ẹ gbádùn àwọn ọmọ science students? A tún padà bọ̀, mi ní pẹ́ dé, a tún bọ̀. Ó lè jẹ́ fídíò tí mo ṣe yìí náà la máa tún wá jọ mọ́ lẹ́tún máa wá gbọ́. A kàn lè tún fata ṣe sí because kò easy ká tó jókòó, ká tó gbá research, ká tó gbé wá, ká tó cut. Ah, kò easy. It is well. Ó dàbọ̀.